Ẹ dákun, gbogbo ọmọ abiyamọ, gbogbo abiyamọ ayé, ẹ bá wọ ọmọ yìí, ọmọ kékeré, ọmọ ọdún 7.
Tó fẹ́ fi mí ṣe nínú ayé mi.
Ọlọ́run mọ nǹkan tó fẹ́ fi ọ́ sínú ayé. Ah, ní òjò kú fọ́dún 3.
Dájú pé 7 years old.
Bọ́ọ̀lì, ọmọ ọdún mélòó ni ọ́? 7 years old. Wọ́n sì máa gbọ́, máa gbọ́.
Ẹdúró, àyàyè tèmi ní kó pọ́. Ní tèmi tẹ́lá ti gbé kò mọ nǹkan tó fẹ́ fi mí ṣe nínú ayé. Gbogbo tẹ́sí mẹ́mí tẹ́ àbá wà lára mi yìí kò fẹ́ mi.
Àpàdà.
Àbá ní.
Ah, àpá ni o.
Ó sì pẹ́ lẹ́yìn mi náà.
Ah.
Lẹ́yìn gan.
Ó ń bẹ lẹ́yìn rẹ̀.
Sí bọ́ǹtì níwájú.
Ó wàá mọ̀ nǹkan tó ń gbọ́.
Ó nìyí.
Ah, o wọ́n dé ọmọ ẹlẹ́fọ̀ọ́dún 3.
Bẹ́ẹ̀ ni, ìmú mi ìjẹun.
O ò mú mi ò jẹun.
Ọlọ́run mọ nǹkan tó fẹ́ fi mí sẹ́nu ayé mi.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló lè mọ nǹkan tó fẹ́ fi yàn sẹ́nu ayé mi ní kò fi bàyàn. Láti bí kò mọ nǹkan tó fẹ́ fi yàn sẹ́nu ayé, yóò sì pa mí, yóò sì bàyàn.
Yóò sì pààyàn.
Àwọn kan wà tó sọ pé àjọ sọdún. Àwọn kan wà tó sọ pé ẹ̀yìn ọdún ni wọ́n kú tán. Àwọn kan wà tó sọ pé níbi olóṣèlú níbi ìsàlẹ̀ olóṣèlú lọ́dọ̀ táti fàtíà níbi ìsàlẹ̀ bẹ́ẹ̀ kẹsẹ̀ níbi ìsàlẹ̀ níbi ìsàlẹ̀ bẹ́ẹ̀ o. Ìyàwó wọn kú, wọn dàbà, wọn sì dàbà.
Bẹ́yìn oní Islam yìí, bẹ́ẹ̀ ṣe ń bàrà ìran wa jẹ́ ní ìran Yorùbá. Ọmọ yìí, ọmọ ọdún 7, ó ní wọ́n de mọ́lẹ̀ fọdún 3. Bó ojú wo tiẹ̀ tó yun, ojú wo tó yun pẹ̀lú tójú wa tó di pé ẹwà ara ọmọ yìí, ẹ ò bọ́ bí ìgbà wọn bá fi bíléèdì náà mọ́ bọ́mọ yìí ṣe ní ọpọlọ tó, bó ṣe brilliant tó, Bó ṣe sharp tó, tí mùsèmùsè ọmọ ṣe dá mùsèmùsè tó, ń wá lọ jù lé kéwú.
Ó ṣe sharp.
Nígbà wọn lọ jù lé kéwú, báwọn bá wá dàgbà, gbogbo ẹgbẹ́ wọn lọ kọ́ṣẹ́. Nígbà wọn bá dàgbà, àwọn náà àwọn wọn náà àti fi kéwú jẹun ní tipátipá. Nígbà tí ọ̀nà wàá bọ́ sí mọ́, ẹ àmọ́ gbọ́ pa àwọn ọmọ yìí, gbogbo ìpáǹlé tí wọ́n ti kọ́ wọn, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀wọ̀ ara ọmọ yẹn, gbogbo ìpáǹlé tí wọ́n ti kọ́ wọn, tí wàá di pé àwọn ọmọ ọ̀dọ́ kí wàá bọ́ sí, àwọn náà sì fẹ́ gun Bentley, wọ́n fẹ́ gun gbogbo ẹ̀. Ó wà mọ́ di pé wọ́n mọ̀ wá mọ̀ wá àṣírí owó gbóná lọ́nà kọ̀nà. Ó la fi àwọn ọmọ 17 years tí wọ́n mú lórí pé wọ́n fi girlfriend wọ́n ṣògùn owó. Ẹ wo ọmọ yìí, ẹ ọmọ yìí bá gbogbo ara ẹ̀ jẹ́. Gbogbo ẹ̀yin abiyamọ, kí lọ́jọ́ orí ọmọ yìí tó ná dòmọ́lẹ̀ fọdún 3, tó máa fi gbogbo bíléèdì já gbogbo ara ẹ̀ tó ń ya lẹ́yìn sẹ́sìn lélẹ̀ yìí? Ó la fi sọ wípé Yorùbá ọmọlúwàbí ni wá, àti láwọn tọ́lọ́rán sí wa tá a jọ ọmọlúwàbí, tá a tiẹ̀ nídìí gbogbo ẹ̀sìn pákáleke, ẹ̀sìn máa fi làpá àyàn, máa fi máa yọ ọmọ bíléèdì láàyè, ẹ̀sìn agídí ìpáǹlé wọn náà òṣìṣẹ́ tiwa náà sí wa. Àwùjọ tí Ọlọ́run tí a ti bá rí Quran yìí, Suratu Yunus, Quran chapter 10 verse 47, Suratu Yunus.
Òjíṣẹ́ ti wà fún ìjọ kọ̀ọ̀kan.
Òṣìṣẹ́ ti wà fún ìjọ kọ̀ọ̀kan.
Nítorí náà, nígbà tí òjíṣẹ́ wọn bá dé,
Nítorí náà, nígbà tó ṣe wọn bá ti wá dé sáàrin ọ̀tá àti tíátá gbogbo òṣìṣẹ́ tá a ti pèsè fún ìjọ kọ̀ọ̀kan, tó bá ti wá dé sáàrin wọn,
a ó sì dájọ́ láàrin wọn pẹ̀lú déédéé.
Á tí wàá ṣèdájọ́ láàrin wọn pẹ̀lú déédéé. Inú Kúránì mọ́ tí ká yé pé gbogbo ìjọ kọ̀ọ̀kan lòṣìṣẹ́ ti wà fún. Táwọn òṣìṣẹ́ ìbá ti wá dé sáàrin wọn, á wàá ṣèdájọ́ láàrin wọn pẹ̀lú déédéé. Gbogbo ìjọ kọ̀ọ̀kan lòṣìṣẹ́ ti wà fún. Òṣìṣẹ́ ìjọ Lárúbáwá, ìran Lárúbáwá, òṣìṣẹ́ wọn ti wà fún wọn. Àwa Yorùbá, òṣìṣẹ́ wọn ti wà fún wa. Àwọn tí wọ́n náà, òṣìṣẹ́ wọn ti wà fún wa láti mọ́ lòṣìṣẹ́ tiwọn lórí tiwa. Àwọn tí ó mọ̀ ṣẹlẹ̀ ní wọ́n mọ̀ ká àwọn wa nípa ńlẹ̀. Táwọn bá ti wá ń dàgbà, wọ́n àmọ́ jẹ́ ìṣòro fún ilẹ̀ bàbá wọn. Ìpá ńlẹ̀ yẹn wòlé lọ lòún lẹ́yìn Lárúbáwá mọ́, ilẹ̀ bàbá wọn ti máa lò tó ẹ̀ lọ́fà tó yọ ọmọ yìí ní bíléèdì tó yára dáadáa. Suratu, ẹ bá mi ka Suratu Ibrahim yẹn náà, Quran chapter 14 verse 4. Ìkànnì sẹ́ẹ̀rì mọ̀ wọn rẹ́fẹ̀sì wa ni ìmọ̀ mu wá láti inú Quran báyẹn, tẹ́ mọ̀ gbọ́, tẹ́ mọ̀ gbọ́, tẹ́ mọ̀ gbọ́, tẹ́ mọ̀ gbọ́, tẹ́ mọ̀ gbọ́.
A kò rán òjíṣẹ́ kan níṣẹ́ àfi pẹ̀lú èdè àwọn ènìyàn rẹ̀.
Àṣemọ́ kele yìí wọn là kò ní òṣìṣẹ́ kankan níṣẹ́ pẹ̀lú èdè àwọn èèyàn rẹ̀ tí ó mọ̀ kó kasúnà sí pẹ̀lú èdè àwọn èèyàn rẹ̀, á rán ṣẹ́ sí ilẹ̀ bàbá rẹ̀ pẹ̀lú èdè àwọn èèyàn rẹ̀ láti ṣàlàyé Ọlọ́run fún wọn.
Nítorí kí ó lè ṣàlàyé ẹ̀sìn fún wọn.
Bẹ́ẹ̀ ni, ròyìn Ọlọ́run fún wọn pẹ̀lú èdè tá a fi rán sí wọn. So tí wàá rí mùsùlùmí tó wá ní sàlámù alékùn, ya sàlámù alékùn, tó bá ti wá dá ló mọ̀ gbọ́dọ̀ ẹ̀ sórí èdè tó lọ́lá jùlọ la fi dán lóhùn. Àbí ìkẹtẹ̀ láwọn ọmọ mi nìyẹn, ó wá sálámọ̀ sí wọn, àwọn ọmọ mi wá ń wò, ọmọ mi wá kúlẹ̀ kí wọ́n á pẹ́ ẹ bàbá sórí ìwọ tiẹ̀ dí sórí ó káwọn ọmọ ẹ̀mọ́ yẹn sálámọ̀ mo sórí lè ti dàrú ni. Ṣébí kúrò ni mo ló sọ yìí pé a kò náà ṣe nǹkan sí anybody yíyá pé òṣìṣẹ́ tá a fẹ́ rán sí wọn fẹ́ gbédè wọn, ó gbúdọ̀ gbọ́ èdè wọn.
Nígbà náà Allah yóò ṣì ẹni tó bá fẹ́ lọ́nà.
Yóò wá ṣe tó bá fẹ́ lọ́nà, yóò wá tẹ́ tó bá fẹ́ lọ́nà. So láti lọ́mọ kó èdè tiwọn, wọ́n ìsìnà náà ni yóò padà pọ̀ sí. Ó láti pé ẹ wọ́n lọ wọn mọ́yídà yẹn ló yọjú bo Suratu Mọ́yídà, Quran chapter 14 Verse Quran chapter 5 verse 48, Maida yẹn ló yanjú ọ̀rọ̀.
5:40.
Ìyẹn ló wá finish, ló finish gbogbo ẹ̀yẹ aláyẹ tẹ́ ẹgbẹ́ sáwùjí wáyé, ó finish yìí ni. Maida yẹn ló finish yìí. Suratu Maida yẹn ló finish yìí. Kí ló dé tá a wá ń pẹ́ tá a fi ẹ̀sìn àtọ̀húnrìnwá? A fẹ́ ṣe kó wá effective, a fẹ́ ṣe kó nípa lára wa, àwa fi ń kó bá àwọn ọjọ́ ọ̀la tiwa. Òun ló fa àwọn ọmọ kéékèèké yìí tẹ́ wá ń fi bíléèdì pankẹ́rẹ́ ń bíléèdì náà lé kéwú. Bọ́n ṣe train àwọn làbíbù náà ni táwọn náà wá di, táwọn tí làbíbù wá di problem fúnlẹ̀ Yorùbá.
A sọ tírà Al-Qur'an kalẹ̀ fún wọn pẹ̀lú òdodo.
èpè ògùn náà Mọ̀lẹ́rí ẹ́.
A sọ tírà Al-Qur'an kalẹ̀ fún wọn pẹ̀lú òdodo.
Ẹ̀dùn Suratu Maida, Quran chapter 5 verse 46 làbẹ́ àǹkà yẹn. Aṣọ tí ó ní Muhammadu, Suratu Quran tá a sọ palẹ̀ fọ́ pẹ̀lú òdodo.
Ó ń jẹ́rìí sí èyí tó jẹ́ òdodo nínú èyí tí ó síwájú rẹ̀ nínú tírà.
Bẹ́ẹ̀ni, ó jẹ́ ìṣòro tó wà ní Bible, tó wà ní Quran, ó jẹ́ ìṣòro tó ti wá ní àwọn tíra tó ti wá káká. Ó ń fi ẹsẹ̀ òdodo àwọn ìwé scripture tó ti kọ́kọ́ wá, ń fi ẹsẹ̀ múlẹ̀. Ẹsẹ̀ Ifá tiwa náà òdodo ni, ó ń fi ẹsẹ̀ múlẹ̀. Ifá wa ó ń fi ẹsẹ̀ múlẹ̀.
Ó ń wá ààbò fún àwọn òfin inú rẹ̀
Ó wá láti protect gbogbo ẹ̀ ni.
Nítorí náà, fi ohun tí Allah sọ̀kalẹ̀ dájọ́ láàrin wọn.
Nítorí náà, Ní tèmi Ọlọ́run bá ti fọkàlẹ̀ ńlọ mọ̀ ìjáde láàrin wọn, mọ́ ṣàgídí.
Má ṣe tẹ̀lé ìfẹ́ inú wọn tó yapa sí ohun tí ó dé bá ọ nínú òdodo.
tó máa mú nǹkan wá tó yàtọ̀ sí èyí tá a gbé fún ọ, ìyẹn ló ní tẹ̀lé. But láàrin wọn tó wá fẹ́ dájọ́ wọn, tán gbé sáyẹn wọn láàrin náà wàá fi dájọ́ wọn.
Olúkúlùkù nínú yín la ti ṣe òfin àti ìlànà fún.
Oníkúlùkù ní láti sọ àti ìlànà fún.
Àti pé
Báyìí ṣe fún Christian, láyé fún Muslim, láyé fún oníṣẹ̀ṣe, láṣẹ fún àwọn èdè tó pọ̀ láyé, ẹ̀sìn pọ̀ láyé. Ọlọ́run ò lẹ́sìn, èèyàn ní mẹ́sìn kí. Ọlọ́run ò lẹ́sìn, Ọlọ́run ní version. Òun náà ní irú verse 5 wà ní Quran. Ọlọ́run ò lẹ́sìn, kò ní version. Èèyàn ní mẹ́sìn kí, èèyàn ló fẹ́ tẹ́lẹ̀ lọ́rùn. Ọlọ́run nídìí tẹ̀lé lọ́rùn ẹnì kankan. Ọlọ́run ga, bó gbéga, bí ga, bó gbéga, Ọlọ́run ti ga already.
Àti pé tó bá jẹ́ pé Allah ò bá fẹ́ ni, ìbá ṣe yín ní ìjọ kan ṣoṣo nínú Islam.
Bẹ́ẹ̀ ni o. Mo lè ṣe amúradà bí one community, pé community kan ẹ bá jẹ́jọ kan ṣoṣo, ṣùgbọ́n mi ìfẹ́ mọ̀ má ṣe ń jọ kan ṣoṣo ni. Wáyé tẹ́ máa jẹ́ kan ṣoṣo nígbà yẹn pé èdè yín yàtọ̀, ìwà yín yàtọ̀, àṣà yín yàtọ̀, àwọ̀ yín yàtọ̀, ìrònú yín yàtọ̀, níta lè fi jẹ́ kan ṣoṣo nìyẹn.
Ṣùgbọ́n nítorí kí ó lè dán yín wò nínú ohun tí ó fún yín ni.
But n tó gbé fẹ́ everybody, Ifá tó gbé fẹ́ Yorùbá yìí náà yóò béèrè bá a ṣe ṣe, yóò dán àwọn bẹ́ẹ̀. Kùránì tó gbé fẹ́ yín náà, tẹ́ ẹ̀ ń pààyàn kiri náà, bẹ́ẹ̀ sì ń pààyàn, bẹ́ẹ̀ sì wà bloody yẹn, yóò dán yín wò. Bíbélì tó sì kò fẹ́ yín náà, tẹ́ ẹ fi ń tú àwọn èèyàn jẹ, tẹ́ ẹ ń pẹ́, tẹ́ ẹ pé ọ̀tọ̀ ní tí Jésù ṣe, ọ̀tọ̀ níwà tẹ́yìn wù, yóò tún béèrè lọ́wọ́ tẹ̀yìn náà lórí ẹ̀, ẹ̀yin wòlíì náà.
Nítorí náà, ẹ gbáwájú ara yín nínú iṣẹ́ rere.
But a fẹ́ kẹ́ ẹ mọ gbogbo wà yìí, gbogbo wà yìí nínú tí wọ́n gbé dání yìí, a fẹ́ mọ wà yìí láti bá a ṣe dáadáa. Wá bó ṣe ṣe dáadáa ju Christian, wá bó ṣe ṣe dáadáa ju Muslim lọ, Muslim wá bó ṣe ṣe dáadáa ju Christian lọ, oníṣẹ̀ṣe ẹ̀yin náà wá bẹ́ẹ̀ ṣe dáadáa ju àwọn méjì lọ. Iṣẹ́ rere lẹ fẹ́, iṣẹ́ rere la fẹ́ mú jáde, iṣẹ́ rere la fẹ́ mú jáde láàrin yín. Ẹ mọ̀ gbáwájú ayé bí iṣẹ́ rere, ẹ mọ̀ gbáwájú, ẹ mọ̀ wá bẹ́ẹ̀ ṣe máa ṣe dáadáa, ẹ gbáwájú ayé bí iṣẹ́ rere.
Ọ̀dọ̀ Allah ni ìpadà sí gbogbo yín pátápátá.
Torí pé Ẹ padà sọ́dọ̀ mi. Yín tẹ́ bá ń sọ yẹn pé ẹ̀sìn wo ló dáa tẹ́ ń kàn ẹ̀sìn.
Ó sì máa fún yín ní ìrò nípa ohun tí ẹ̀ ń yapa lé lórí.
Yóò wà fún yín yóò wà fún yín lórí ẹ̀, lórí tẹ́ ìta ìyàpá lórí ẹ̀. Gbogbo ìlànà tí Kúránì sọ yìí, gbogbo ìlànà yẹn láti kúrò lórí ẹ̀. Tó bá láwọn tó ń kéwú ní ìsìn, wọ́n kẹfẹ́ kọ́ èdè Saudi torí owó ni, torí káwọn náà lè máa bọ̀ kó mọ̀ ẹ́ ìbálàmù yá ṣe yìí kẹ́ Buhari ọmọ Musa yá ṣe yìí ìmọ̀ ẹ kí wọ́n máa pa burúkutu torí kàràmọ́ làwọn fi ń kéwú nísìn. Tí wọ́n bá kéwú tó, tí wọ́n bá kéwú náà nísìn báyìí, tó bá kéwú, ibo ni kọ́mpìnì lè ti fi kéwú ṣiṣẹ́ tí wọ́n ti gbà á ṣẹ́ níbi adé lónìí láfíkìlẹ̀ gbogbo àwọn tẹ̀ iwájú à nílò kéwú. Kí la ibo kọ́mpìnì wo wọ́n ti fi kéwú ṣiṣẹ́ táyìn wá lọ káwọn ọjọ́ ògùn ọ̀la yín, àwọn ọmọ wíwíwín, àwọn ọmọ tó ẹjọ́ sọ, àwọn ọmọ yìí, àwọn ọmọ tó yẹ kó máa mú lọ láwọn ọmọ kéékèèké yẹ, àwọn ọmọ kéékèèké ọmọ ìbílẹ̀ ìyàwó lára tẹ́lẹ̀ pé lù ú tó létò ni, tó ti gbọ́n ni, ìlú tó ti fáwọn ọmọ yìí, ẹni tó fi síbú nǹkan báyìí ṣe wọ́n, ẹ̀wọ̀n ni ó sùn. Ẹ bá àwọn ògùn ọ̀la wa, wọ́n á lọ mú ìlú ẹlẹ́yà tó rókù tó ti gbó, wọ́n wá sùn máa wọn mọ lórí, àwọn àtẹ́ láwọn àfà ibẹ̀ náà wọ́n ti mọ kọ́ wọ́n jà pàtí, ìjà pàtí pé sórí àdìbù làmọ́ ló ń pàtí o, tó máa ti pín ẹ lówó tó tẹ lọ́rùn, sá máa fà kan sá ti láwàdí ẹ̀ ṣe sá yìí mọ́ lójú sá sàkó. Wọ́n kó wa nípa ńlẹ̀, wọ́n kó àwọn ọmọ tiwa, ògo ọ̀la tiwa, bí wọ́n sì mọ tọrọ jẹ́. Àwọn ọmọ yìí tó máa kó kíkà àti wọ́n á jìyà kí wọ́n jìyà gbogbo ẹ̀. Àwa ti lọ sílé kéwú kí gbogbo ọ̀rọ̀ yìí kí wọ́n sáré ara ẹ̀gún ni tí wọ́n wa ẹ̀yẹ iná sí wa lọ́wọ́ torí kéwú tí wàá wá ìtàn fi páàlẹ̀ tọkọ iná ni.
Gbogbo ọ̀rọ̀ míì tí wọ́n fẹ́ sọ lórí social media yín ti bínú sọ tán, torí pé ìpá àlẹ́ yẹn náà ara wọn lèmi náà ti jáde. Igbó kíní lèmi náà rí tó fi wá ń ké lórí social media, tó fi ń ké yá ah ẹ̀ ń kóran Yorùbá sẹ́nu lé yìí. Wọ́n ti àwọn kan wọ́n ti àwọn pé ó ti bọ́ fún wọn, ó ti bọ́. Irú àwọn Saheed Shittu, ó ti bọ́ bí ó sì bá kú nù. Tẹ́ pé ẹ̀sìn ti Saheed Shittu, ó kọ́ bí ó ṣe máa takò àwọn bàbá rẹ̀. Tí wọ́n tí irú Saheed Shittu tó wá ń bá bàbá Awúrẹ́là sọ̀rọ̀, tó ń bá adúrú bàbá yẹn sọ̀rọ̀, tó wá ń lo ó fún adúrú bàbá yẹn pé ẹ araba wá ń bì, ìwọ tó rí òpè tó wá ní làákàyè ni irú Saheed Shittu yẹn. Kò sí bẹ́ẹ̀ o. Àwọn tó ń mẹ́sìn wà tó ń sìn wà, àwọn tó fi jọ nìyẹn. Tí ẹ̀ pa àwọn náà ní Saudi, wọn èkúnlẹ̀ kiri, àwọn kan dìmọ́ra wọn gbagi ni. Ṣùgbọ́n yìí bí alábòsí ni yín, bẹ́ẹ̀ pé alábòsí ni yín. Ẹ bá fẹ́ gba kéwú lọ́rọ̀ àwọn àfáà yín, ẹ kúnlẹ̀. Sáájú adé kí bàbá yín, ẹ wà dó tandi táti bí ẹ̀dá Saheed Shittu tó bá lẹ́nu ẹ̀mí àkánò mọ́ bẹ̀rẹ̀ kí mọ́ kúnlẹ̀ kí wọ́n bẹ orí ẹni bọ́ọ̀ sì gbẹ̀sí tóun, wọ́n bẹ orí ẹni. Tó bá dẹ́mi àsokoto, mọ́ bẹ̀rẹ̀ kí mọ́ kúnlẹ̀ kí. Bọ̀tẹ́ àti wàhálà àwọn ọba tí wọ́n bẹ̀ mọ̀ pé à Islam ni a mọ́ kúnlẹ̀.
Àfáà bàbá ọba.
Àfáà bàbá ọba, àwọn wèrè kò ní yà fàtó láfa bàbá ọba. Ẹ wá fẹ́ ẹ wá àwọn ẹ̀yin irú Saheed Shittu, ìwọ ti sọnù, ẹ pọ̀ tẹ́ ti sọnù o. Àwọn kí ló kọ ẹ náà, ó ń yàwó mẹ́rin àbí ó ń yàwó mẹ́ta, wọ́n pọ̀ tẹ́ ti sọnù. Mo sàmọ́ sọ arábìkì lórí ibi tí ó kàn wọ́n lẹ́nu. Sárábìkì yìí kàn yín ni tí mo la kà fún yín nù Kùránì yìí? Ṣé ibi táwọn kà nù Kùránì, ṣé ẹ̀yin òkè kà débẹ̀ ni? Ṣé gbogbo ibi tá a kà, ṣé ẹ̀yin òkè kà débẹ̀ ni? Ẹ ṣé ẹ̀yin òkè kà gbogbo ibi tá a kà, ṣé ẹ̀ kì í kà débẹ̀? Ẹ wà mọ ẹ wá ti kéde elédè tán, ẹ wá fi ń bá àna bàbá yín jà. Ẹ bá fẹ́ gbogbo bẹ́ẹ̀ yín ṣe ṣòfò dànù, tẹ́ ẹ sórí ibú wájú, bẹ́ẹ̀ ṣe sọnù, ẹ wá ti fẹ́ sọ àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn nù. Kí wàá lọ mọ kéwú àbí bí ọgbà bá ti wá kéwú tán, nígbà tá a ti wá kéwú tán báyìí, ẹ bá mọ gbà sí Company of Quran, sí company táwọn mọ tẹ Quran láti iṣẹ́ ni. Tí ọgbà bá kéwú, ok, ó fẹ́ kí lọ lo bí ọdún 10 lé kéwú, tẹ wá lò tí wàá ti waste ẹ̀ tán, táwọn ẹgbẹ́ mi kan ti lọ kọ́sẹ́, kí wọ́n á sẹ́ padà wá kọ́sẹ́ àbí. Ẹ serious, ó dà ìpapọ̀ lọ yín lọ.